Mo kí wa pé a kú ọjọ́ òní. Lórúkọ Jésù, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Ó tún gbẹnu tán nípa ohun tá a tún rí nínú ìwé àwọn Mùsùlùmí, nínú ìwé àdísì wọn, Sahih Muslim, níbi tí òjíṣẹ́ Allah ti rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti máa digunjalè. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á jọ farabalẹ̀ o. N tá a fẹ́ kàánú àdìsí tó bá ní kì í ṣèdigunjalè, mo fẹ́ jẹ́ kó farabalẹ̀ kó bá wa ṣàlàyé. Mo gbé àwọn èèyàn dìde, mo dédé rán wọn lọ sínú ìlú láti lọ raid wọn. Kì í ṣe pé wọ́n ṣẹ̀mí o, gbọ̀kán lọ raid wọn, kán kó owó, kán kọ́rọ̀, kán kó property, ẹni tí ò bá fẹ́ fi ilẹ̀ bọ̀rọ̀ kan pa á, tó fi ń débi pé wọ́n ń pa odidi agboolé méje lálẹ́ ọjọ́ kan so. Ẹ dákun, ẹ sọ fún mi pé kì í ṣe digunjalè. Inú ìwé wọn láti kà á nípa orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Sahih Muslim 1745a, ẹja kàǹkà tó wà ńbẹ̀. Ó ní, it is narrated, it is reported on the authority of Sab bun Jatama that the Prophet of Allah, may peace be upon him, when asked about the woman and the children of polytheists being killed during the night raid, said they are from there. Wọ́n ní òjíṣẹ́ Allah, nígbà tá à ń bi léèrè nípa àwọn ọmọ tá a pa nígbà tá a lọ digunjalè ní àṣálẹ́ àti àwọn obìnrin tá a pa, àwọn ọmọ wọn tá a pa àtàwọn obìnrin, ó ní ara wọn náà ní jàre. Ìyẹn àkọ́kọ́ o, ìyẹn àkọ́kọ́ o. Now, ẹ wá wo Sunan Ibn Majah, àdìsí mẹ́ta ni màá mú wá. Sunan Ibn Majah 2840, nípa night raid yẹn náà ni o. Ó ní, it was narrated from Iyas bun Salama bun Aukan that his father said, "We are attack Hawazin with Abubakar." Wọ́n ní a lọ attack àwọn Hawazin pẹ̀lú Abubakar during the time of the Prophet, nígbà ayé Muhammadu, and we arrived at an oasis belonging to Bani Fazara during the last part of the night. A sì dé ọ̀dọ̀ àwọn ẹnìkan tí a ń pè ní àwọn Bani Fazara. We attack at dawn, attack wọn lọ́wọ́ òru, raiding the people of the oasis and kill them. A bẹ̀rẹ̀ sí ní jà wọ́n lólè, gbogbo nǹkan tí wọ́n ní a bẹ̀rẹ̀ sí ní kó, a sì ń pa wọ́n. Nine or seven household, a pa ìdílé tó ń tó bíi mẹ́sàn-án sí méje. Ta ló rán wọn níṣẹ́ raiding? Muhammadu ló rán wọn. Ẹjá kàdísì kan sí kẹ́lẹ̀ wọn pé Muhammadu gangan ló ń rán wọn ní iṣẹ́ tí wọ́n ń jẹ́ yìí. Sahih Muslim 96a. On it was narrated on the authority of Usama bun Zaid that the messenger of Allah sent us in a raiding party. We raided Urakat of Juhainin in the morning. I caught hold of a man and he said, wọ́n ní Usama ló ṣẹ̀gbá wá àdìtì yìí wípé òjíṣẹ́ Allah rán àwọn lọ digunjalè, torí pé bàbá rẹ̀ kọ́ ló nílùú, òun kọ́ ló ní company, òun kọ́ ló ń ṣe business, òun kọ́ ló ní owó tó lọ kó, òun dẹ̀ kọ́ ló làwọn èèyàn tí wọ́n fẹ́ lọ pa. So ó rán wọn ní iṣẹ́ ìdigunjalè. Now, ó ní wọ́n sì lọ digunjalè àwọn èèyàn, wọ́n wá rí ọkùnrin kan, wọ́n rí ọkùnrin kan mú. Ẹ wá gbọ́n tán sí o. Ó ní iṣẹ́ ó wá, ọkùnrin wá sọ pé, "There is no God but Allah." Kò sí Ọlọ́run kan àyàfi Allah. I attack him with my spear. Mo gún pẹ̀lú ọ̀kọ̀ mi. It once occurred to me and I talk about it to the Prophet. Nígbà tí mo gún, mo wá padà sọ rẹ̀ fún òjíṣẹ́ Allah. Ẹ mọ́ gbà pé Muhammadu ló rán wọn níṣẹ́ tó lọ sí o. The messenger of Allah, peace be upon, said, "Did the prophet there is no God but Allah?" Ó ní sọ pé kò sọ́lọ́run mìíràn àfi Allah. Now, and even though you killed him, ó sì tún pa á. I said, "Messenger of Allah, he made a provision of it out of fear of the weapon. If the prophet observed, did you tear his heart in order to find out whether he had professed or not?" Ó wá ní òjíṣẹ́ Allah, ó kàn sọ lásán lẹ́nu ni, ó kàn sọ lásán lẹ́nu pé òun gbàgbọ́ náà, kò gbàgbọ́, torí pé ká má bàa raid ẹ̀, ká má bàa já lólè, ká má bàa kó property ẹ̀, òun ló sì sọ bẹ́ẹ̀. Muhammadu wá ní so tí àyà ẹ̀wò ni tó fi mọ̀.
Tó túmọ̀ sí pé anywhere tí Muhammadu bá rán àwọn èèyàn lọ kó lọ digunjalè, kó lọ dá àwọn èèyàn lọ́nà, kán lọ kó property oní property, tán bá bá mùsùlùmí bẹ̀, wọn ò ní sẹ̀ka fún mùsùlùmí yẹn, bá wọn tó bá kí ń ṣe mùsùlùmí bẹ̀ ni wọ́n raid. So ẹ̀yin náà wò, irú àpẹẹrẹ rere wo lẹ fẹ́ mú wá lára irú ẹni bẹ́ẹ̀? A ti ka àdìsí mẹ́ta tó fi ẹsẹ̀ rinlẹ̀ pé Muhammadu rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní iṣẹ́ adigunjalè lóru òru, tí wọ́n lọ sí ń dá àwọn èèyàn lọ́nà, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń kó wọn property. Sójíṣẹ́ Ọlọ́run lélẹ́yìí. Ẹ wá wo the same thing náà wá ṣẹlẹ̀ sí Muhammadu. Kí ni Muhammadu wá ṣe? Tẹ́ bá lọ wo Sunan Anasai, Sunan Anasai, tẹ́ bá wo volume 5, hadith 4029, tẹ́ bá kà láti ibẹ̀, tẹ́ bá kà hadith yẹn síwájú dáadáa, tẹ́ kà lé rí fún 4034 gan, ẹ rí wípé àwọn ọkùnrin kan náà gba Ìsìlámù, wọ́n wá sí Mẹ̀dínà wá gba Ìsìlámù. Ibẹ̀ wá bá wọn lára mu. Muhammadu wá lókè kán lọ fún ọ ní camel milk mu àti camel urine. Wọ́n wá lọ fún wọn mu. Àwọn ọkùnrin yẹn wá pa ẹni tó ń bá Muhammadu sọ camel, tó ń bá sọ camel ẹ̀, wọ́n wá sá lọ. Muhammadu wá ránṣẹ́ pé kán mú wọn, wọ́n wá rí wọn mú. Kí ni Muhammadu ṣe fún wọn? Muhammadu gé ọwọ́ wọn méjèèjì, ó gé ẹsẹ̀ wọn, ó fọ́ ojú wọn, ó ti ní gbóná gbóná, ó fọ́ ojú wọn títí àwọn ènìyàn fi kú, wọ́n joró kù. So Muhammadu tó lọ ránṣẹ́ digunjalè, tó lọ ń dá àwọn èèyàn lọ́nà, tó ń sọ fáwọn kọ̀ọ̀bá kan lọ dá àwọn èèyàn lọ́nà, ó ṣe jẹ́ pé gbàtà wá ṣe the same thing fún ara òun náà wá lè gbà mọ́. Mo fẹ́ kó ronú sí dáadáa o, mo fẹ́ kó ronú sí dáadáa. Lórúkọ Jésù, àwọn ní pàdánù ìjọba Ọlọ́run. Àní ìwọ tó bá fẹ́ sọ pé à ń bú Muhammadu, kọ́kọ́ lọ gbé àwọn tó kọ àdìsí yín ná, torí pé èmi kọ́ ni mo kọ́ o. Èyí tẹ́ ẹ kọ kalẹ̀ nínú ìwé yín òun là ń kà. À ń fẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ dìbọn kí ẹ̀ kí oore ọ̀fẹ́ Kristi kó máa mú wa bí sí i. Sóò nígbà Jésù báyìí kò dáyà ló lè rí, kò já lè rí, kò fi kan ní kan kú tiẹ̀, ó ń lọ ní mímọ́ àti ní pípé ni, kò lẹ́sẹ̀ lọ́rùn rí. Wọ́n fẹ́ fi rí alọ́kọ́lọ́ wọn kígbe fìrí di ọ̀kẹ́ tí ń ráwọn èèyàn lọ dáyàn lọ́nà, àmọ́ tí òun ò lè gba ìdajì nǹkan tóun ṣe fún àwọn ẹlòmíì. Ǹjẹ́ ni ló ń fáyé rẹ tẹ̀lé àbí Jésù aláìlábàwọ́n? Lórúkọ Jésù, àwọn onípàdánù ìjọba Ọlọ́run. Ire o.